Koiki Media, bringing the work closer to your doorstep. Òní ní ogúnjọ́ oṣù kẹfà, tí ó jẹ́ ọjọ́ kẹrin ní ọdún Egúngún Festival ti ìlú Ṣakí. Ibẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí a ti mú ọdún Egúngún tó jẹ́ ìṣẹ̀ṣe làmúwá fún wa lójú amóhùnmáwòrán ti Koiki ní ọjọ́ tòní. Ẹ rí i pé mo sọ fún wa ní ọjọ́ ìjẹrin pé gbogbo bá ṣe ń lọ ní ìlú Ṣakí náà ni a ó máa mú ètò náà fún wa ní ọlọ́kan-ò-jọ̀kan báyìí. Ní alẹ́ yìí tá a wà yìí, a wà ní ibi tí àwọn egúngún tí wọ́n sì ń ṣe ọdún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má bínú, egúngún náà ó máa padà wá, ó lọ júbà ní àgbẹ̀dẹ níbi tí ó jẹ́ orírun, níbi tí Ògún Lákàáyé Òsùnmọlẹ̀ níbi tó ti wọlẹ̀. Ilé àgbẹ̀dẹ ńbẹ̀ ló lọ, ó lọ júbà ńbẹ̀. Yóò padà síbi tí a wà yìí. Láti ibẹ̀ a ó padà lọ sí ààfin bàbá wa kábíyèsí tó jẹ́ ti Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí báyìí. Nígbà tí mo fẹ́ ká jọ dé àgbẹ̀dẹ náà báyìí. Màá ní oore ọ̀fẹ́ láti fi àgbẹ̀dẹ náà hàn wá. Tí ẹ bá wo ìlú Ṣakí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kí oríkì ìlú Ṣakí, ibi tí Ògún Lákàáyé ibi tó wọlẹ̀ sí, ibẹ̀ náà la wà yìí. Tẹ́ bá wò, ẹ rí i pé àwọn irinṣẹ́ Ògún òun náà lẹ́ ń wò yìí lọ́dọ̀ àwọn bàbá wa, ọkọ́, àdá, oríṣiríṣi àwọn nǹkan tí a fi ń roko tó ń ṣiṣẹ́ àgbẹ̀, tí àgbẹ̀ fi ń jẹun, tí àwa ọmọ ènìyàn fi ń jẹun lónìí. Ẹ rí i pé a sọ pé àwa àgbẹ̀, àwọn ẹgbẹ́ a sọ pé nílẹ̀ káàárọ̀ oòjíire, àgbẹ̀ iná ẹ̀ ló lásìkò yìí. Látayébáyé ni tí ò bá sí àgbẹ̀ kò sóúnjẹ. Ṣùgbọ́n kí àgbẹ̀ kó tó roko, kí ló fẹ́ fi roko? Òun rèé o, ọkọ́ rèé, àdá rèé, ẹ ti rí i. Àṣẹ wá wo eléyìí, òun là ń pè ní aníkúrá, èyí tí a bá sọ dòrò sódò nínú kẹ̀ǹga tá a rí dòrò mọ́. Eléyìí òun ni ó ń wá aláwárí tí ó fi gbé e jáde síta pé ohun tẹ́ ẹ sọnù sínú odò òun rèé o. Òun ẹ̀yin tẹ́ ẹ mọ alúkúrá, tẹ́.
Ẹ mọ ohun tá à ń pè ní àwárí lọ̀kọ̀ nínú odò, òun rèé o. Olóòótọ́ rèé tí ń wá nǹkan nínú odò. Eléyìí la fi ń wọ́ koríko ńlẹ̀, bóyá ìdọ̀tí tá a bá roko tán, òun lẹ̀ ń wò yìí. Ṣé ẹ ti rí báyìí? Ẹ jẹ́ n padà sí ààfin bàbá wa kábíyèsí lọ́hùn-ún lójú ọjà. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ. Àwa tí a wà ní orí ìlà ní ọjọ́ ìjẹta ìjẹrin, pàápàá jùlọ ìjẹta, níbi tí a ṣe ṣọdún Egúngún tí a ti bẹ ẹran fún ìlú tó jẹ́ ètùtù. Oríta tí a wà yìí, tẹ̀ ń wo roundabout yìí, ibẹ̀ náà ni ó ń jẹ́ Ògìdìgbó, níbi tí Ògún lákàáyé omi tó wọlẹ̀ sí, tá a fi ń pè ní Ṣakí ilé Ògún ọ̀rọ̀ kin, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, àjèjì kì í bá wa gà sábàrí, tẹrú tọmọ iná ní bá wa bológun. Ó ní bó bá dọjọ́ eré, ẹ̀rẹ́ ní sólógun, bó bá dọjọ́ ìjà, ẹ̀rọ ní sàṣàbàrí, àṣàbàrí ò kọjá, bẹ́ẹ̀ náà ni ológun ò kárẹ́. Wọ́n ní béèrè wò kó o tó wọ̀ ló Ṣakí, kò mọ̀ bá sá kíjokíjo. Koiki Media, bringing the world closer to your doorstep. Bó bá ṣe ń lọ ní gbogbo ìlú létòlétò láàmú mú wá fún yín. Ẹ wò ó. Eléyìí ni èlùbọ́ tí a pè ní ẹ̀gẹ́. Ẹ̀gẹ́ òun lẹ̀ ń wò yìí o. Èlùbọ́ iṣu òun lẹ̀ ń wò yìí. Ṣakí náà ló ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Tẹ́ ẹ bá wò ó, àgbàdo rèé, àgbàdo rèé, ọkà bàbà náà ń bẹ ń bẹ. Oríṣiríṣi ọjà pátápátá tó jẹ mọ́ àwọn ọjà tó jẹ́ pé àwọn ọjà wọ̀nyí tó jẹ mọ́ nípa nǹkan àgbẹ̀, nǹkan ọ̀gbìn, Ṣakí ló ní. Lóòótọ́ ó wà láwọn ìlú mìíràn káàkiri, ṣùgbọ́n gbòógì ìlú tó ní àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, Ṣakí ni. Mo tún bọ̀, ẹ jẹ́ ń dé ibi tá à ń lọ ń bẹ̀. Ṣé ẹ tún ti rí i báyìí? Ẹ tún ti rí i. Eléyìí ni iṣu ìkókóró, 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 èlùbọ́ ìkókóró rèé o. Ẹ̀yin tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń wò pé èlùbọ́ wo ni wọ́n ń pè ní ìkókóró, òun rèé o, ìkókóró rèé. Ṣé ẹ ti rí i báyìí? Mọ́ọ̀mí, ẹ kú ọrọ̀ ajé, ṣé ẹ tà mọ̀? Màmá, ẹ wo èlùbọ́ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ rà á àbí tẹ́ ẹ fẹ́ tà á, èló lẹ fi ń tà á báyìí?
10,000 naira.
Ẹ gbọ́, 10,000 iná ni iṣu èlùbọ́ ìkókóró. Àbọ̀mọ́ tó bá jẹ́ èlùbọ́ pákí, èló ni?
Pákí yìí ní sí 1,000.
Ṣé ẹ ti rí àwọn èyí tó wà nínú abọ́ kéékèèké yìí, 1,000 naira ní 1,000. Màmá, èlù ọkà bàbà yìí?
700. Ike rẹ̀ yìí 700.
Ike yìí tẹ̀ ń wò yìí, àpò 3.5, àbí? Àpò 3.5 iná ni èyí tẹ̀ ń wò yìí. Màmá, mo rí pé ẹ lọ èlùbọ́ ìkókóró yìí, ẹ tún wá lọ̀ ọ́ tẹ́ pé èèyàn lè mọ rò ó jẹ báyìí. Tó ẹ gbọ́, ike èlùbọ́ 1,000. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, níbo là ń báyé lọ báyìí? Mọ́mì, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ǹjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé bí ẹ ṣe ń tà á bọ̀ nìyí? Ẹ́?
Bẹ́ẹ̀ ká ń tà tẹ́lẹ̀ o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí ta pé ní 10,000 yìí, àyè tà ju five lọ.
5,000, 5,000.
5,000. Irú pákí ta pé 1,000 yìí tẹ́lẹ̀, àpò 2.5.
Ẹ gbọ́, àpò 2.5 iná nírú pákí tí wọ́n pè ní 1,000 tí ń ṣe 1,000.
Mọ̀mọ́ mi, ọkà bàbà yìí tẹ́ ẹ pè ní àpò 3.5 yìí ń kọ́?
Tẹ́lẹ̀ 400 là ń tà.
Ẹ gbọ́, ọkà bàbà 400, àpò 2 péré náà ni wọ́n fi ń tà á.
Àwọn àdókò tá a máa ń bá àwọn àgbẹ̀ rojọ́, ó ká mọ́ bá wọn rojọ́. Oògùn táwọn ń rà yẹn tẹ́lẹ̀ ọ̀yẹ́ táwọn ń rà nísìnyí.
Bẹ́ẹ̀ bá dóko tẹ́ ń bá àwọn àgbẹ̀ rojọ́, Wọ́n á ní kẹ́ mọ́ bá wọn rojọ́.
Táwọn bá ń bá wọn ọjà yìí wọ́n pọ̀. Bá bá wọn rojọ́, ohun táwọn ń rà tẹ́lẹ̀, alágbàṣe táwọn ń pa tẹ́lẹ̀ káwọn ń pa.
Ó fi hàn pé àwọn tó jẹ́ àgbẹ̀, àwọn náà ń gba alágbàṣe láti wá bá wọn roko. Wọ́n sì ń ra oògùn tí wọ́n fi ń fínko, ṣùgbọ́n iye tí wọ́n rà á nísìn ó ti wọ́n jù, òun ló fà á tó fi rí báyìí. Tó mọ́ mi, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Nígbà tẹ́ ẹ sọ báyìí, tẹ́yìn náà sì rí báyìí, ǹjẹ́ tí a bá ṣe ń pariwo, táwọn kan ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá ká gba òmìnira, ká bọ́ lọ́wọ́ àwọn Fúlàní agbénipa tí wọ́n ń dà wá láàmú pẹ̀lú àwọn ìjọba tí wọ́n ò jẹ́ kí nǹkan wálẹ̀, kí ni èròǹgbà tiyín pẹ̀lú wọn?
Èròǹgbà wa náà ni pé a mọ̀ ọbẹ̀ lọ́hùn ni, Ọlọ́run ló lè bá wa ṣe. Ibi abọ́rọ̀ wa dé yìí, Ọlọ́run ló kú o. Jáde ọ̀gbọ́n.
Ju Ọlọ́run náà lọ. Ṣùgbọ́n àwa tá a wà níta jẹ́ èèyàn yìí náà, ṣe mọ̀ pé Ọlọ́run kọ́ ló ní ká mọ tà ní 1,000?
Ọlọ́run kọ́. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ nìyí. A bá fẹ́ kinní yìí wọ́n, àwọn tá à ń rà lọ́wọ́ wọn náà ni táwọn náà ń rà táwọn fi tọ́jú rẹ̀ ọwọ́. Ta ló fẹ́ roko mọ́? Wọn ò fẹ́ roko mọ́. Kálukú róògùn alágbàṣe kálukú. Àbá pé kó gbogbo ọ̀rọ̀ wa sọ́dọ̀ Ọlọ́run, ta ló lè ṣe?
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Koiki Media, bringing the work closer to your doorstep. Ìlú Ṣakí náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí mo ti ń sọ fún wa, nígbà tí àwọn egúngún náà wọ́n sì tún padà bọ̀ wá, wọ́n tún padà bọ̀ wá, wọ́n tún padà bọ̀ wá. Mo tún ti padà. Eégún kan tún lẹ̀ tún wò yìí o, àgbà ọ̀jẹ̀ nínú egúngún náà ni o. Eégún àgbà kan tún rèé o. Eégún àgbà kan tún lẹ̀ tún wò yìí. Àgbà ọ̀jẹ̀ nínú àwọn egúngún náà lẹ̀ tún wò yìí. Àwọn àgbà ní tí ẹ ti rí wọn báyìí. Koiki Media, bringing the work closer to your doorstep.
Ẹ ṣeun tẹ́ ṣe lókè tẹ́ fi ẹgbẹ́ wọn gbà tó lọ́lé ọba ni o. Ẹ ṣeun tẹ́ pẹ́ mẹ́ o. Eégún ṣeun tó ṣe láàrin ẹ̀kọ́ ọmọ gòkè lọ́lé ọba ni o.
Tẹ́ bá wò ó, mọ́ṣáláṣí iwájú ẹ̀ náà la wà yìí o.
Ṣakí níbi roundabout ibi tí gbogbo egúngún tí wọ́n ti ń gorí àràfá, tí gbogbo ayé ti rò pé ọdún egúngún ó ń lọ, àràfá yẹn ló fẹ́ gùn báyìí. Àràfá náà rèé o, àràfá náà rèé, àràfá náà rèé, òun lẹ̀ ń wò yìí, àràfá náà lẹ̀ ń wò yìí, tí ẹ ti rí, àràfá náà lẹ̀ ń wò yìí, àràfá náà lẹ̀ ń wò yìí, tí ẹ ti rí, tí ẹ ti rí, àràfá náà rèé. Eégún tí mò ń bá jáde rèé, Ẹgbẹ́làdé, Ẹgbẹ́làdé, Kòbólóde, Kòbólóde, òun lẹ̀ ń wò yìí. Eégún Kòbólóde tẹ̀ ń wò yìí.
Challenge lọ́nà.
Ah.
Ìgbòho sáwọ́ bàbá dákẹ́ ní wàá máa rẹ.
A ti wà nínú palace báyìí nígbà tí egúngún wọ́n fẹ́ lọ kí kábíyèsí. Koiki Media bringing the work closer to your doorstep. Inú palace bàbá wa kábíyèsí Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, níbẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó níbi tí a ó rí dé nìyí báyìí lọ́jọ́ tòní, ó tún di ọjọ́ ọ̀la nígbà tí àwọn egúngún lóríṣiríṣi nígbà tí wọ́n bá ń jáde, a ó tún mọ bára wa pàdé láṣẹ Èdùmàrè níléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Arákùnrin tẹ̀ ń wò yìí, àgbà ọ̀jẹ̀ làwọn náà, egúngún wọn náà tún máa jáde, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣàdúrà fún bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà.
Bàbá mi máa jà 100 aláàlá ẹni sórí ibú àrọ̀mọ́ yín làwọn ẹ̀dá àwọn ẹ̀mọ́mọ́tọ́. Bàbá mi ẹni sórí ibú mọ́tọ́ òní sẹ́lérí yín. Gbogbo ohun tẹ́ bá ní ṣe ipá yín ọmọ ká ni bẹ́ẹ̀ ni òrì o. Àti wàgbòrò àti jàjàgbá yìí àti gbáre àti gbẹ̀yẹ àti sàdúrà yé ti gbọ́, ọba ìlú ti gbọ́, gbogbo àwọn ẹ̀dá wọn ti gbọ́ láyé àti lọlé o kọ́lọ́njà sẹ́mi o. Àá ní olòdè ńjọ́ mẹ́fà lónìí, àá ní olòdè àbá mi kò ní bàjẹ́ o, ìmọ̀tà ní sẹ́lérí yín o. Ìgbòho sẹ́wọ́n.
Mi kí bàbá mi olóyè bàbá ńláńlá iléeṣẹ́ tá a wà ń bẹ̀ yìí, Ọláyọ̀mí Kóìkí Media, ẹ bá mi ṣàdúrà fún wọn.
Bàbá mi Ọláyọrí.
Ọláyọ̀mí.
Nígbà lóògbé orí tọ́ Ọlọ́run orí ọmọ yọ yín mọ́tà ní sẹ́lérí yín o. Iwájú iwájú lọ́pẹ́ tí mo ń rẹ́ sí iwájú iwájú lámọ̀ ọ̀nà kò ní bàjẹ́ bàbá mi.